Mo kí èèyàn tó bá wò mí, mo kí èèyàn tó bá padà wò mí. Mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìjẹ, ìkí ẹ̀yẹ, ìkí ṣólógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ́rú, ẹ̀làbọ̀yẹ̀, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa. Ẹ̀yin Muslim Ìlọrin, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ̀yin ògo Ìlọrin. Ṣe rí pé nǹkan tí mo sọ lọ́jọ́ àná ó ti ń ṣe ń sìn? Àtìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, a ti sọ̀rọ̀ sọ. Mo sọ fún yín pé bẹ́ẹ̀ bá ṣe ń fẹ́ ọ̀rọ̀ yìí sí, òun lọ̀rọ̀ náà ṣe máa máa bàjẹ́ sí. Nǹkan tẹ̀ ń ṣe yìí, ó máa máa piss àwọn èèyàn off. Wọ́n máa máa fi Islam lẹ̀. Islam lẹ́lẹ́ ń jà fún, but àwọn èèyàn máa máa fi ẹ̀sìn yẹn lẹ̀. Wọ́n máa máa rí ẹ̀sìn yẹn bíi ẹ̀sìn tí ò tolerate. Tó bá jẹ́ pé láti ìgbà tí wọ́n ti mú Tani Olohun, gbélé tẹ́ ń ṣe yẹ̀yẹ́ pé ó wà lókè kúrá for oyè oṣù báyìí, àwọn irúnmọlẹ̀ ò tí ì yọ. Tó bá yẹ pé ti fílẹ̀, kẹ́ ti release ẹ̀, kò tiẹ̀ sẹ́ni tó máa tún rántí mọ́. But ẹ̀yin lẹ̀ jẹ́ kọ́rọ̀ yìí tán lẹ̀, ẹ̀ jẹ́ kó tán lẹ̀, kẹ́ tún gbé case míì dé, ẹ̀ tún gbé case míì dé, ẹ̀ tún gbé case míì dé. Initially, ẹ ní defamation of character ni. Gbà tó wáyá, ẹni wọ́n tún gbẹ̀sùn Quran, àmì ẹ̀ ti bẹ̀bẹ̀, wọ́n kọ lẹ́tà sí Ògo Ìlọrin. Ìṣẹ̀ṣẹ̀ tún lọ gbé case míì tuntun jáde pé ó jó àlùkùránì, tó dẹ̀ ti apologize lórí social media fún pé òun jó Quran yìí. So ẹ rí nsìn, àwọn èèyàn ń gbà pissed off, wọ́n ń sun Quran, wọ́n ń kúrò ní Islam, wọ́n ń sun Quran nítorí pé ó ń dùn wọ́n pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe. So nísìn, ẹ̀yin fi ẹ̀ ń defend Islam, àbí? But ilé táwọn bàbá yín kọ́ ń sìn, ẹ̀ ń wò kọ́tà ń ṣe nìyẹn. Ṣùgbọ́n àwọn bàbá yín ló gbé Islam wá, oníṣẹ̀ṣe làwọn bàbá wa. So ńgbà tí wọ́n gbé Islam wá, ìfẹ́ táwọn bàbá yín dẹ̀ ṣe ńgbà yẹn làwọn bàbá wa fi gba Islam. Tó wáyé pé ńgbà tán dé náà, tó wáyé pé wọ́n sọ di jàgídíjàgan báyìí, kán máa ní kán fi máa ní àwọn bàbá wa lára, àwọn bàbá wa bàbá máa gbà á. Àwọn nǹkan kan wà tó yẹ pé èèyàn lè ṣe níbì kan tó máa jẹ lọ. Tẹ bá lọ try ẹ̀ níbòmíì, ẹ̀ ní jẹ́. North, gbà tán gbé Islam lọ conquer àwọn Haúsá, gbà tó yá, Islam dominate north, ó jẹ lọ́nbẹ̀. But ẹ má fi north gbé ilẹ̀ káàárọ̀ àjèrè, because ẹ rí i pé ìṣẹ̀ṣe kò parẹ́ níbí. Dípò kí ìṣẹ̀ṣe parẹ́, ìṣẹ̀ṣe tún wá strong, ó ti strong gan ní outside the country ju ilẹ̀ wa gan. Tó yẹ pé àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe ń sìn, wọ́n ju population àwa indigenous person. Tẹ́wọ́n àwọn president ìlú, wọ́n ń ṣe ìṣẹ̀ṣe, wọ́n jó lórìṣà. So tẹ bá fi pé nǹkan tẹ fẹ́ tán ṣe ní north tó ń jẹ lẹ́nu àṣẹ ní south west, ó máa turn against yín. Òun ló ń turn against yín sìn. Òun làwọn èèyàn ti ń sun Quran, táwọn èèyàn ń quit Islam. Gbogbo àwọn tó ń sun Quran, tó ń quit Islam, kò sẹ́ni tó bá Tani Olohun sọ̀rọ̀ o. Kò sẹ́yọ ẹnìkan tó rí Tani Olohun bá sọ̀rọ̀, because àgbà Tani Olohun tó wà ní detention, kò séèyàn tó ní access sí. Ìwà àwọn bàbá Fálétí tán ní access sí, ṣèbáwọn àtàwọn òkúta gidi gbogbo wọn jọ ya fọ́tò. Àwọn tó ní access sí Tani Olohun, àwọn náà bá bàbá òkúta gidi ya fọ́tò. Àwọn tó dẹ̀ ní access Tani Olohun àtàwọn tó ń jó Quran, wọn ò ríra wọn, wọn ò ní access síra wọn. But because wọ́n ń bínú wípé kí ló dé, ṣèbí wọ́n ní kì í ṣe ìjà ẹ̀sìn, so they are getting upset, wọ́n dẹ̀ ń sun Quran. Ṣé mo pé ẹ̀yin lẹ kọ́sẹ̀? Ẹ̀yin tẹ́ sọ pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ kọ́sẹ̀. So dípò kí ẹ máa increase, ẹ̀ ń decrease. Àwọn èèyàn ń bínú ju alukuran lórí social media. So kí lèmi ń tà láti sọ fún yín ni pé ẹ fi Tani Olohun lẹ̀, ẹ jẹ́ kó gun mi, ẹ jẹ́ kí gbogbo wa máa gbé lálàáfíà bá ṣe ń gbé nílẹ̀ káàárọ̀ àjíire. À ń jàjà ẹ̀sìn nílẹ̀ wa. Let's live in peace. Ẹ jẹ́ kí peace reign. Ẹ mọ̀ pé mi ò lè ṣe kí n má sọ.
Àwọn family mi, mùsùlùmí ló pọ̀ jù, but èmi ò ní family Muslim tó ń ṣe jàgídíjàgan. Àwọn family mi ò kí ń discriminate, they love everybody. Mi ní sọ jù báyìí lọ, ó dìgbà kan náà.
Ẹ jọ̀ọ́, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, another Kùránì ló fẹ́ wọnú náà báyìí o. Kùránì lélẹ́yìí o. Another Kùránì ló fẹ́ wọnú náà báyìí. Kùránì lélẹ́yìí. Àwọn ìwé àdúà tó wà nù Kùránì náà tá a fi ń ṣàdúà tẹ́lẹ̀ rí. So kẹ́ lè mọ̀ pé ẹni tó ní Kùránì, ẹni tí onímọ̀ Àlùkùránì ni, kì í ṣe òtún kankan, kì í ṣe òtún kankan. Kùránì bẹ̀rẹ̀ látòrí kúlí ya mo, ó bẹ̀rẹ̀ látòrí Suratul Ikhlas. Suratul Ikhlas, ó bẹ̀rẹ̀ látòrí kúlí huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad, tó yẹ dórí kúlí a'udhu birabbil falaki àti kúlí a'udhu birabbin nas. Lẹ́yìn ìgbà yẹn, ó wá parí sóde Suratul Bakra. Suratul Bakra, lẹ́yìn Suratul Fatihat, ọkàn Suratul Bakra, alif lam mim, dhalika likitabu la raiba fihi huda lil muttaqina alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna salata wa mimma razaqnahum yunfikuna. Nísìnyí, but àwa ti kúrò nínú gbogbo ẹ̀sìn báyìí, torí pé ẹ̀sìn Islam ó ti di ẹ̀sìn àpààyàn abẹ́yàn lórí, ẹ̀sìn tí wọ́n fi ń gbé ọmọ èèyàn sẹ́wọ̀n láìṣẹ̀, ẹ̀sìn tí wọn ò fi ìfẹ́ sí, pé pẹ̀lú ìfẹ́ ni wọ́n fi ń polówó rẹ̀, pẹ̀lú jàgídíjàgan, ẹ̀sìn apààyàn. Àwọn ò fẹ́rù ẹ̀ o. Nítorí náà, ẹ̀sìn ó máa di ohun tó jẹ́ pé nílẹ̀ Yorùbá àti nílẹ̀ káàkiri àgbálá ayé, àwọn èèyàn ò ní fẹ́ mọ́. Ẹ̀sìn tá ti ń bẹ̀yàn lórí, tẹ́ ti ń bẹ̀yàn lọ́rùn, ẹ lọ gbọ́mọ ọlọ́mọ sí àtìmọ́lé nítorí kíni? Ẹ lọ gbọ́mọ ọlọ́mọ sẹ́wọ̀n, ìyá rẹ̀ tún bẹ̀yìn, ẹ̀ tún gbẹ́bẹ̀. Kódà nínú Kùránì yìí náà láti gbọ́ iná lágàfúrú rọ̀ yìí bẹ́ẹ̀ ló wà. Ẹ kà máa parọ́ káàkiri, ẹ̀ ń tàn wá jẹ káàkiri. Àwọn aráàbù tá gbẹ́sìn wá ní North Africa náà tán ti bẹ̀rẹ̀ sí wọlé South Africa, bí wọ́n ṣe pa gbogbo àwọn èèyàn wa parun bẹ̀ nìyẹn. Tọ́jẹ́ pé wọ́n pa gbogbo wọn, wọ́n gba gbogbo ilẹ̀ wọn. Ibi ẹ máa pera yín mùsùlùmí mùsùlùmí, ẹ ní mọ̀ pé nationality Arab lẹ́ ń ṣe. Gbogbo àwọn Arab tí àwọn Arab tán kó wa lẹ́rú, àwọn Lárúbáwá tó kó wa lẹ́rú, gbogbo àwọn èèyàn wa tán kó lẹ́rú, wọ́n castrate wọn ni, wọ́n pa wọ́n dànù ni. Lónìí, a rí Black America, Africa America, Africa Europe, a rí Africa Arabian, kò sì ti jẹ́ bẹ́ẹ̀. Àwọn ló dẹ̀ kọ́kọ́ kó wa lẹ́rú láfíríkà. Ṣé irú ẹ̀sìn àwọn èèyàn ńlá tó fẹ́ máa ṣe? Ẹ jẹ́ kó rí yín ó pẹ́, ẹ̀yìn èèyàn, ó máa jóná. Kùránì yín ló jóná yìí, ó máa jóná. Kálukú ẹ lọ máa jókòó. Bẹ́ẹ̀ bá ṣe ń jó Kùránì yín lẹ́ẹ̀ tí máa bọ́nú ìṣòro. Gbogbo ẹni tí ò bá ti jó Kùránì ẹ̀, ó máa dọ̀tá lárúbá, ó máa di ẹrú lárúbáwá ni. Àwọn ọmọ ọmọ yín náà á máa dẹrú lárúbáwá. Mọ́sálásí bàbá mi, mo máa sọ di ilé òòṣà ńlá. Mọ́sálásí tí bàbá mi kọ́, ó máa di ilé òòṣà ńlá. Ẹ tí mọ nǹkan tẹ́ ẹ kó nílẹ̀ Yorùbá o. Gbogbo yín, gbogbo yín pátá, ẹ tí mọ tẹ́ ẹ kó nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ la máa sun ráúráú. Kò ní sí tí ń jẹ́ Kùránì mọ́, àyàfi tẹ́ ẹ bá yí padà sí dáadáa lókù. Ẹ̀sìn tí ò gba àlàáfíà láàyè, àwa Yorùbá a fẹ́ ẹ̀sìn tí ò gba àlàáfíà láàyè, Nàìjíríà ò ní fẹ́. Ẹ̀sìn tí ò gba àlàáfíà láàyè, Áfíríkà ò ní fẹ́. Ayé ti lajú, ó ti lajú ju gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ. Ẹ máa wò ó, máa jó tán. Mo máa tún máa fi èjújọ ẹ̀, máa tún fi sẹlẹ́dẹ̀, àfi sẹran ẹlẹ́dẹ̀, àfi máa sun ẹran ẹlẹ́dẹ̀ lásùn jẹ. Ẹ